Ẹni tó bá sì ní kí ìyá òun ọmọ sùn.
Ó náà ní sùn.
Kò jọ, kò lè ṣe.
Fún àwọn egbére ọmọ ránu wọn.
Àwọn ò tí ì ṣetán, àwa làwa pẹ̀lú wọ́n.
Sórí oyè àràǹdà, oyè àwọn ìrandíran ni.
Ẹ̀yin aráàlú Jàdù, ojú ẹkún ti sú sínú ìlú yín báyìí.
Bá a bá jẹ́ kókó láàárọ̀ kùtù, kó tó dọwọ́ alẹ́ àárọ̀ gbọdọgbọdọ.
Ẹ jẹ́ ká dóye wọn padà fún wọn.
Má jìyà gbé.
Ẹni gbani là ń gbà. Kó tó di pé ológìní pa mí ní gbogbo ẹran àgbàlagbà lẹ́gidi ní mí ní òkè sàfihàn má jí.
Ẹ dúró ń bẹ̀. Èmi Mọ́kọ́lá yóò Àdùnní. Wọ́n sì tilẹ̀kùn gbẹ̀ngbẹ̀ng kí n lè bá jẹ́ gbẹ̀ngbẹ̀ng.
Kí ló dé? Kí ló ṣe yín? Kí ló fún mi?
Ẹ má dánwò.
Gbà. Ẹ̀yin ará ìlọ́rọ̀, ẹ ti ń rìn lọ́rọ̀ lọ́rọ̀ fẹ́ dojú ọ̀rọ̀ rú.
Lẹ́yìn tó gbélé fún jáde, ẹ̀yìn èwo. Para nílé ọkọ, ilẹ̀ nílé àdá, àdá roko àdá sokodé, àdá sùn gbọmọgbọdọ ilẹ̀ gbọmọgbọdọ. Ilẹ̀! Ẹ̀yin lẹ́yìn mo dápadà fún yín.
Ilẹ̀! Ilẹ̀!
Mo tún jàjẹ́.
Wọ́n ti sanwó ẹ̀mí ẹ̀.
Sá.
Mo tó bá wọnú ilẹ̀ máa tẹ̀lé débẹ̀. Láyé kò sọ́nà bẹ́ẹ̀, o lè ní ẹ, o dẹ̀ máa sanwó yẹn padà.
They will never try that.
Ṣé bá ń ṣe Ọlọ́run gan-an ó dáríjì wá?
Ẹyẹ ti pín 90 million naira là ń sọ.
Tó kí la fẹ́ ṣe sí nǹkan tó wà lẹ́bàá tí ò ní fi.
Are you threatening me?
Don't dare me.
Ohun tó yẹ ni ló yẹ ni o, okùn ọrùn kò yẹ díẹ̀ o. Bó bá kọjú sí ẹ kò tá òwe, bó bá kẹ̀yìn sí ẹ kò tá òwe o, àwé o. Bó bá kù wọ́ nìkan, tèrò ara rẹ pa o. Bó kù wọ́ nìkan, kò mà tèrò ara rẹ pa o. Ọ̀rọ̀ yìí màmá gbèrò gidi. Bó bá kù wọ́ nìkan, irú lọ́bẹ̀gbẹ̀ gírí. Rò ó, rò ó, tèrò ara rẹ pa o. Ọ̀rọ̀ mi ó
Ìgbà tí mo wo gbogbo ẹ̀ torí fírífírí, mo ní tí Mohammed ò bá lọ sọ́dọ̀ Mountain, ẹ kí Mountain fúnra rẹ̀ kó ṣídìí kó lọ sọ́dọ̀ Mohammed. Ìgbà tí mi ò gbúrò ẹ̀ síbi kankan ni mo ti rò pé what is really going on?
Mọ́mí,
Ó ti sú mi. Kí ló dé tí ilé ọkọ ṣe wá doko ẹrú fún mi? Ṣọ́ọ̀kì nífẹ̀ẹ́ ọkùnrin, mo nífẹ̀ẹ́ ọkọ mi ni. Why am I being treated like an in my own matrimonial home? Why? Why?
Dábìrà, gbogbo ohun tó bá ṣẹlẹ̀ ni kò sọ fún mi, ọkọ mi. Kí ló dé? Aṣá ni ohun tó ṣẹlẹ̀. Wọ́n ní tí ò bá nídìí, obìnrin kì í dédé jẹ́ kúmólú. Tell me everything.
Mami, Adé mi ni. Adé mi fẹ́ pa mí. Tí n bá gbé gbá, á ní mi ò mọ̀ gbé. Tí n bá gbá òwò, á ní mi ò gbé dáadáa ni o. Kí n tó lè rí nǹkan kan gbà lọ́wọ́ Adé mi báyìí, ọmọ ẹni mo máa rán sí. Adétọ́lá ò jẹun lé mọ́ o. Ó prefer kó lọ sọ́dọ̀ àwọn girlfriend ẹ̀ kó lọ jẹun. Ó tún wá láyàláyà débi pé a máa call àwọn girlfriend ẹ̀ lójú èmi àti ọmọ ẹ̀bí pé àti ẹ̀ exist rárá. I'm not happy. Hey.
Dábìrà, tí wọ́n bá ní ká lọ pé bí ti rí wá, bí ti rí ọ̀hún rèé o. Ohun tágbàlagbà máa rí tó bá wà lórí ìjókòó, tọmọ kékeré bá gungi lọ tó wà lórí ewé reférefe, kò lè rí láéláé. Torí àgbàlagbà fúnra rẹ̀ ló máa padà mọ̀ pé ibi báyìí nígi yẹn máa wó sí. Lọ́jọ́ kìíní àná tó mú ọmọkùnrin yìí wá, mo ń wo gbogbo bó ṣe máa ń wá kì í lẹ́nì kankan lẹ́yìn àfọ ìgbọ́n èyí kan ṣoṣo ni. Mo dẹ̀ sọ fún ẹ, mo ní inú mi ò mọ́ sọmọkùnrin yìí. Bí mo ṣe ń rí ọmọkùnrin yìí, inú ẹ̀ mọ́, ẹsẹ̀ ò mọ́, ojú ẹ̀ mọ́, ọkàn ẹ̀ pàápàá ò lè mọ́. Ẹ̀gbọ́n èyí kan ṣo yìí náà ni. Ìgbà tí mo wá try láti kick against it, ó ní wípé wàá para ẹ̀ sí mi lọ́rùn. Ṣé o mọ̀ pé ohun tó sọ nìyẹn? Bí ti rí ọ̀hún rèé o.
Mọ́mí, ó ti ṣẹlẹ̀ báyìí. Kí ni mo fẹ́ ṣe? Kí lẹ fẹ́ bá mi ṣe sí? Ẹ jọ̀ọ́, kí ni ká ṣe?
Ọ̀rọ̀ ńlá lélẹ́yìí báyìí nísìn. Èmi ò mọ̀ pé nǹkan tó le tó báyìí ni. Kò láwọn ọ̀rẹ́ tó ń gbọ́rọ̀ sí lẹ́nu.
Kò kí ń kọ́ rẹ̀.
Ẹ̀gbọ́n ẹ̀yọkàn yẹn ń kọ́?
Ó wà, ó wà.
Bó bá jẹ́ pé kó lọ bẹ́gbọ́n ẹ̀ ni, kó lọ bẹ́ẹ̀, kó bẹ́ẹ̀ bẹ ọkọ ẹ̀, tàbí kó bá a sọ̀rọ̀. Ah, tí ò bá ṣáà nídìí, obìnrin kì í jẹ́ kúmólú. Ó ṣáà ní bẹ́ẹ̀ ṣe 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 tẹ́ fi bímọ fúnra yín, tẹ́ fi débi tẹ́ dé yìí. Kí ló wá ṣẹlẹ̀ sí perseverance ẹ̀? Èmi ò kì í ṣèyà tí máa dédé sọ fọmọ wípé kó jáde nílé ọkọ. Kí ló ṣẹlẹ̀ sí gbogbo sùúrù tó ti ní látijọ́ ò ní mọ́ ni? Ah, gbogbo èyí tó ń ṣẹlẹ̀ yìí jọ nítorí Ọlọ́run, níbo ló fẹ́ fi àrà Olúwa sí? Èrè kí ni kọ́mọ ọlọ́mọ jẹ nínú ọ̀rọ̀ ìgbéyàwó yìí pẹ̀lú gbogbo ohun tó ń ṣẹlẹ̀? Àbí káyé máa sọ nípa mi wípé mo dálé moṣú fọmọ mi ni, kí ni kó kú òǹlé ọkọ just like that? Èmi ò rò pé mo lè ṣerú ẹ̀ o. Mo máa máa forí tì ní.
Mọ́mí, ṣó dìgbà tí n bá kú sílé yìí ni?
Ah, Ọlọ́run ò ní jẹ́ òkú. Ọlọ́run ò ní jẹ́ òkú.
Kò wá tán bí tó ti rí bí ti ń rí. Nígbà tó ń ṣe tirẹ̀ ìwọ kò mọ̀, eṣinṣin jẹlẹ́gbò wọn sọ̀rọ̀.
Ṣé ń gbádùn oúnjẹ yín yẹn dáadáa?
Mo gbádùn ẹ̀, mo gbádùn ẹ̀.
Inú mi dùn. Torí yín ni mo ṣe lọ sọ́jà o, ni mo ṣe ṣe gbogbo nǹkan yìí sílẹ̀. Torí náà mo ṣe ra eléyìí pé gbogbo ẹ̀ ò lè máa jẹ.
Dúró, Dábìrà.
Sá.
Wọ́n bínú o.
Ẹ rọra o, ẹ rọra o. Ṣé wàá bá yín ṣó mi?
Ah, olúwa rẹ̀ má di mọ̀tálíkà. Ǹjẹ́ kìbọn mi tèmi ni.
Bó bá ṣe wù yín náà lẹ ṣe lè.
Mi ò ráyè àyèwádà.
Bẹ́ẹ̀ ni.
Ń gbọ́ tiẹ̀.
Pé torí yín ni mo ṣe ra gbogbo nǹkan yìí o. Àti eléyìí tí mo gbé dání náà pé gbogbo ẹ̀ ní ẹ máa jẹ.
Ẹ wo lè tó gbé dání bí ìgbà tí yẹn gbé flower vase lọ yìí.
Fruit ni.
Fruit.
Bẹ́ẹ̀ ni sá. Ó máa ń jẹ́ kára dán.
Fruit.
Bó bá ṣe wù yín ni, bó bá ṣe fẹ́ jẹ́ sí ni.
Ìbẹ́ àwọn ìbẹ́pẹ kọ́ yìí.
Rárá o, apple ni o.
Apple. Èmi ìjà apple.
Ó yẹ ká àwọn ìrèké, ó yẹ ká àwọn ìrèké wà ń bẹ̀. Ó yẹ ká àwọn ìrèké wà ń bẹ̀.
Màá rà rèké lọ́la. Màá rà lọ́la, ẹ má bínú. Àwọn nǹkan tá a jọ sọ kan ní kẹjọ kẹ bá mi ṣiṣẹ́ lé lórí.
Lórí òun ọ̀ gbàgbé ẹ̀.
Tí gbogbo èèyàn bá tó yín, màá tún lọ kó sí wa o.
Nítorí torí jọ́ mi tó bá fẹ́ ṣe ẹran jẹ́ kó máa rọ̀ jù báyìí lọ.
Ah, ẹ má bínú.
Àmọ́ tó wá rí ètò gbé dání bí ẹbọ wọn sọ̀rọ̀ mi yí ọ géèmù tí Fáráò play ni nígbà tí gbogbo ẹ fẹ́ yíwọ́ bí ó ṣe kún lẹ́nu tí ó gbòǹjẹ fún yẹ. Àmọ́ mo ti mọ̀ owó tó pa fún mi, mo ti mọ̀ owó tó pa fún mi, mọ́ wọ̀rí.
Ah! Bùrá mi láì.
Àbúrò mi ló tọ́ra.
Bùrá mi láì.
Ló tọ́ra àbúrò mi.
Kí lẹ̀ ń jẹ? Iṣẹ́ fẹ́ jẹ májèlé ni? Ṣé òun kọ́ ló gbóúnjẹ sílẹ̀ fún yín ni?
Ṣé dábìrà?
Bọ̀dá láì, báwo lẹ ṣe máa ń ṣe báyìí? Ṣé fẹ́ jẹ májèlé mú oúnjẹ ni?
Ní sùúrù, ní sùúrù. Sálàáfíà ló dé. Irú wọn kọjá ẹni jọ́jẹ májèlé.
Àlàáfíà mo dé.
Ṣé rẹ̀ lọ dédé?
Ó lọ dédé. Àlàáfíà ni bọ́ ẹ tẹ́ ń jẹ yìí, ṣé ẹ mọ̀ pé ó ti lè fi nǹkan sóúnjẹ fún yín ni?
Tí kò yẹ bá jòkúta, omi ní òbí sùn kò yí ọ ni. Kémi ò tó máa jẹ, èmi ti pa àwọn ibi tó yẹ kí n gbé, mo ti béèrè. Èní mọ́ pa, ọ̀la máa pa, ẹnu ẹnu lẹ́sẹ̀ fi ń kòkòrò ojú ọ̀nà bó ṣe rí nù. Ó ti yí ọba hàn. Tọ́wá rí pàpàǹbarì ẹ̀ ní tí nítorí rẹ̀ ṣe gan-an òfo ni. Ọjọ́ kejì ọjà.
Ọjọ́ kejì ọjà.
Ó yí ọ.
Ó ti yé mi ẹ̀gbọ́n mi. Bá ní kí n bá yín jẹ mẹ́, ṣùgbọ́n èmi ò jẹ àjẹtẹ́lẹ̀ ẹ̀rú tẹ̀yìn sí jẹ.
Èmi tẹ́bi tí àwọn àti jẹ kò sí tí ó sì wá máa lọ́n tiẹ̀.
Ẹ máa gbádùn lọ.
Ọ̀rọ̀ bá tó bá ti rẹ̀ tán ọ̀rọ̀ wà.
Ó ti yé mi, kò sí wàhálà.
Yọjú sí mi ní yàrá àlejò.
All right.
Ọlọ́run.
What you give is what you get.
Lóde.
Ohun tó fún sí fèrè ní fèrè ó fún sóde.
Santa kẹ́ náà burú. Láì ṣe bàbá lè bọ̀.
Wọ́n bá ní pé kán lọ pé bó.
Ọlọ́run ò ní jẹ́. Ah, mọ́mì, Adémi tí mo mọ̀ lè ever ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn fún mi. Kí ló máa sọ pé òun jẹ́ yóò tó ń fẹ́ fi máa maltreat mi gan-an? Ah.
Dábìrà, èmi náà ò gbàládùra láyéláyé wípé kí ilé yín dàrú tàbí kó má dà. Wò mí wò, mo ní ká ní pé bí ìwọ ṣe ń treat ọkọ yẹn lọ́kọ ẹ náà ṣe ń treat ẹ padà, báwo nílé yín ò bá ṣe rí? Wò mí wò, ṣé o rí ilé tó bá tòrò, ọwọ́ obìnrin láti máa ń béèrè. Èyí tí ò bá tòrò bákan náà, ọwọ́ obìnrin láti máa béèrè. Ọlọ́run má jẹ́ kó dàrú kó tó yìí.
Ọ̀rọ̀ mi ó dọwọ́ rẹ. Ọ̀rọ̀ mi ó dọwọ́ rẹ bàbá. Ohun mo fòwúrọ̀ ṣe kó má ṣe dàrú.
Kò possible.
Tó bá dọjọ́ alẹ́ bàbá.
Má try mi o, má try mi. Ṣé mo jọ tọ́ ìlójú ẹ̀ ni? Àbí mo jẹ́ gẹ́gẹ́ bí ọmọdé tó kàn lè máa finger brain ẹ̀? Èmi àti ẹ̀ máa sọ kankan sí i, wàá wá dẹ́yìn wàá lọ máa ṣe different thing. If you think you can take me for a fool, I will advise you cogitate before making that decision.
Darling, ṣe sùúrù.
Please, don't darling me. Tó bá tún darling mi, mo lè pàgò mọ́ ẹ lórí. Ẹ tó bá gbọ́ tó ń ṣe bí aláàánú Samaria ń sìn, wọ́n sọ pé èèyàn gidi dé. Wọ́n dẹ̀ ní mọ̀ pé oró inú ẹ̀ ó ju tejò lọ.
Ṣé bí mo ṣàbẹ̀ ṣe sùúrù náà? Ṣe sùúrù náà.
Adétọ́lá, Dábìrà, kí ló ṣẹlẹ̀? Kí ló dé tẹ̀ ń pariwo gègègè tó tó yìí? At this time of the night, lẹ́ ń pariwo ariwo tó tó yìí nítorí Ọlọ́run. Ẹ wo bó wọ́n yín ṣe ṣe gègègègè tínú lè ń gbóná. Kí ló dé, kí ló ṣẹlẹ̀?
Grandma, ẹ jọ̀ọ́ ẹ má bínú. Òun náà ni mò ń bá sọ pé kó calm down. Ẹ má bínú.
Mọ́mí, ẹ má bínú, mi ti àwọn pé mò ń pariwo ná, bọ́ ẹ padà lọ nílé tí yín.
Kẹ́mi padà wọnú ilé, kí ló wá sùn àbí? Báwo ni mo ṣe fẹ́ rọrùn sùn pẹ̀lú ariwo burúkú tẹ̀yìn méjèèjì ń pa láàárín òru?
Ẹ jọ̀ọ́ ẹ má bínú. Actually, èmi ni mo ṣẹ̀. So ẹ jọ̀ọ́ ẹ bá mi bẹ̀ pé kó má bínú. Ẹ̀kọ́ tó ṣẹlẹ̀ ni pé ó sọ pé òun fẹ́ ra aṣọ àti bàtà fún Christmas show kan. Ó dẹ̀ ní gbogbo ẹ̀ ó jẹ́ 450,000 naira. Ẹ mo dẹ̀ ti try, mo fún ní 300,000 naira. Ó kù 150,000. Mo promise ẹ pé 150 tó kù mo máa fún later. Actually, mo ṣì lówó kékeré lọ́wọ́ o, but ó ní deal kan tí mo fẹ́ seal. Mi ò dẹ̀ tí mọ ibi tí deal yẹn máa já sí, mi ò mọ how much tó máa cost me. So mo sì ṣe ń fi owó tó wà lọ́wọ́ mi dé wọ́nà. But mo ti promise ẹ pé màá fún ní 150,000 yẹn. Ẹ bá mi bẹ̀ kó má bínú.
Dábìrà, Dábìrà, kàn sọ fún mi wípé gbogbo nǹkan tí Adétọ́lá sọ pátápátá irọ́ ló pa. Kò jẹ́ jẹ́ nítorí aṣọ àti bàtà ló ṣe ń pariwo tó tó yìí lórí ọkọ ẹ láàrin òru.
Bravo! And the award for the best actor goes to Adetola. Ah! Adetola on heart. Kí ló ṣẹlẹ̀? Ẹni tó bá gbọ́ bó ṣe deliver dialogue ẹ̀ yìí sìn, ó máa sọ pé mi ni mi ò fún ẹ̀ sìn mi. Ọ̀dẹ̀ ní mọ̀ pé ìwọ ló máa ń promise ló máa fail. Mọ́mì, kò kí ń ṣe lẹ́ẹ̀kínní Adétọ́lá rè o. Kò ń ṣe lẹ́ẹ̀kejì ẹ̀ rè o. Kò kí ń ṣe lẹ́ẹ̀kẹta tó máa promise mi ní nǹkan tó máa wá dìgbà tó yẹ kó fún mi tó máa fè ní dé ní fọ̀làdọ́là. Lóòótọ́ mọ́mì o, ó ti fún mi ní pap mẹ́mẹ́ níjẹta. Bọ́ èmi kọ́kọ́ sọ fún mi lẹ́nìí, ipe dìde lọ bá ọmọkùnrin yìí kó lọ bèrè balance owó ẹ̀. Bí mo ṣe débẹ̀ tí mo bèrè balance lọ́wọ́ ẹ̀ báyìí, ló bá sọ kàn mí. Ah! Mo mọ̀ kó fẹ́ dójú tì mí ni. Ó fẹ́ dójú tì mí ní event yẹn. Ó fẹ́ káwọn èèyàn máa sọ wípé ìyá ń jẹ́ ní ọkọ, ọkọ ò tọ́jú ẹ̀ àbí.
Will you shut up? Ṣé wàá gbé gbogbo ẹnu burúkú ẹnu òṣì ẹyẹ, ṣé wàá gbé dànù sọ́hùn? Nítorí aṣọ àti bàtà ní ariwo ṣe tó yìí.
Grandma, ẹ jọ̀ọ́, ẹ má tó bí nínú sí.
Really?
Ẹ kàn bá mi bẹ̀ kó má bínú ni.
Ṣé ìṣeré ni?
No, èmi mo promise ẹ tó tọ̀ má fún un. Ẹ kàn bá mi bẹ̀ ni.
Ó padà yé mi. Ìwọ máa lọ tiẹ̀. Adétọ́lá, a ní kó o wọlé lọ.
Mummy, ṣe ẹ promise
Ayé ìgbà tí ò ń ṣe ká ní pé kí ìṣọmọ mi ni mi ì bá rò pé bóyá ó ṣe kọjá ẹ̀fọ́ fún ẹ ni. Ká ní pé kì í ṣe pé mo mọ ọmọ mi rí, a ní kó wọlé lọ.
Ṣé ẹ promise mi pé ó máa kàn ẹ máa bá mi bẹ̀?
Má bá sọ̀rọ̀.
Ẹ ṣé. Ẹ ṣé.
Mọ́mí, ẹ kàn ní kí n jókòó ni o. Inú adé mi ń bí mi gidigidi gan o.
Ọlọ́run má wàá jẹ́ kó wá wu ìwà Tádé ẹ̀yẹn tá a fi wọ àjà. Mo sì ní tó bá di láàárọ̀ la kí kẹ́rù mi kémi máa lọ ni. So ká wá nípa gbàlagbà ò sínú ilé pẹ̀lú yín. Bẹ́ẹ̀ bá ṣe máa pariwo gè at this time nìyẹn. So ìbá má wàá jẹ́ pé yìí lẹ́nu inú ilé tó jẹ́ pé ilé mi rent ni. So the neighbors will come to your door and be knocking at this time and asking, kí ló ṣẹlẹ̀, kí ló ṣẹlẹ̀? Dábìrà.
Ah! Mọ́mí, mọ́mí, ẹ̀ rí nǹkan tẹ́mi rí.
Yes! Èmi ló ń bá sọ̀rọ̀.
Mọ́mí, sísẹ́ lè rí nǹkan tí mò ń rí. Asọnilẹ́nu ni bọ̀bọ́ yìí. Ó kàn fẹ́ dójú tì mí ni. Èmi pé kò sí nǹkan kan tó burú ju public disgrace lọ. Èmi tí mo ti dó ẹnu fún gbogbo àwọn ọ̀rẹ́ mi, tí mo ti sọ̀rọ̀ aṣọ tí mo máa wọ̀ wá event yẹn, kí n wá débẹ̀ pẹ̀lú different aṣọ, ṣojú òní tì mí ni. Ṣé mo tí ẹ náà ni mò ń ṣe? Pé káwọn èèyàn má bàa sọ wípé ṣé ìyàwó èhó Adétọ́lá rèé, èhó CEO.
Will you shut up your mouth?
Ah!
Ṣé wàá gbé gbogbo ẹnu burúkú ẹ? Ṣé wàá gbé sọ́hùn? Onísọkúsọ. Gbogbo ohun tí mo rí lẹ̀ yìí ayọ̀ ni.
Ayọ̀.
Bẹ́ẹ̀ ni ayọ̀ ni. Ayọ̀ ló dí ẹni mú. Ayọ̀ ló dí ẹni mú, ló dí ẹ lọ́fun. Ayọ̀ ló fẹ́ padà bá yí ẹ jẹ́ báyìí bí mo ṣe ń wò. Ọkọ ẹ ló fayọ̀ dí ẹni mú. Òun ló ṣe é ṣe gbogbo nonsense àti játijàti tó ń ṣe tó ń pariwo gè torí ẹ̀ ò pé rárá. Mi ò dé lè bọ́kùnrin yìí wí. Kó ṣẹ́jọ́ this gentleman. Nítorí pé èèyàn jẹ́jẹ́ ni ó wá try láti satisfy ìyàwó ẹ̀, kó má wò ta, kó má ṣe ṣóṣòṣó kiri, kó má tójú bọlé kiri, kó má kẹ́gbẹ́kẹ́gbẹ́. Pẹ̀lú ẹ̀ náà, ayọ̀ burúkú yìí náà ló fi ń bàjẹ́.
Satisfy me. Ṣé ẹ rò pé tó bá ń satisfy mi, a máa máa ní issues lójoojúmọ́ ni? Ṣé ẹ rò pé máa máa gbóhùn ariwo wa ni?
Ó ti wá yé mi. Èmi mọ̀ pé èèyàn rere lọkọ ẹ̀. Àmọ́ ti dájú pé kò sí nǹkan tó lè ṣẹlẹ̀ lábẹ́ ọ̀run. Ibi náà ló fi máa máa sán. Bó ń kú lọ báyìí, ibi náà ló fi máa máa sán. Ah, kí lọkùnrin yìí ò tí ì ṣe láti fi tẹ́ ẹ lọ́rùn nínú ilé yìí tèmi fúnra mi ti fojú rí. Gbogbo ìgbà ló máa bless ẹ pẹ̀lú owó on one thing or the other. Kódà látijọ́ tí mo ti délé ayé mi pàápàá ò rí irú ẹ̀ rí. At any time tílẹ̀kùn yìí bá kó tó bá dún kókókó, ajé ló wọlé o. Ó wá gbé one delivery or the other fún ẹ. Ṣé wọ́n bí ajé kọ́kọ́ déédéé ṣe mistake wọnú ilé yìí wá láì ṣe pé ó ní pé kó wọlé? Tí wọ́n bá gbẹ̀rún wá, wọ́n wá deliver jewelry, bójá aṣọ, bàtà lóríṣiríṣi, àfi tó o bá sọ fọ́kọ ẹ nìkan ni. Kódà ó tún máa ní á tún wọ́dà oúnjẹ, á tún ní kó gbé wá fún ẹ bó o bá ṣe fẹ́.
Chinese rice yẹn ò ló ń kà. Kí ló dé? Pẹ̀lú ẹ̀ náà ariwo yìí ní gì lójoojúmọ́ bí ẹni tí ò mọ̀ ṣe ni. Kí ló dé? Ṣó fẹ́ pàdánù ni? Ṣé ìwọ ò mọ̀ wípé tí ọkọ èèyàn tó bá fúnyàn ní tọ́rọ́ tàbí kọ́bọ̀, téèyàn bá finú fẹ́dọ̀ téèyàn fi ṣàdúrà fún, owó yẹn á dirú á dìgbà, bẹ́ẹ̀ ni á tún láǹfààní tó pọ̀ tó máa máa ṣe fúnyàwó. Tàbí ká ní pé ọkọ ẹ kì í fún ẹ lówó, tàbí tó bá fún ẹ lówó tówó yẹn wá padà di ìṣòro sínú ayé títí ẹ, kí ló máa ṣe?
Ọ̀rọ̀ ara wa jẹ́ kó yéra wa, torí àríra wa la fẹ́ra wa. Èdè àìyedè kò dára nílé. Ọ̀rọ̀ ara wa jẹ́ kó yéra wa, torí àríra wa la fẹ́ra wa. Gbọ́n mi sómi ò tó kò dára. Pọ́n mi lé kí n pọ́n ẹ lé. Pọ́n mi lé kí n pọ́n ẹ lé o. Ọ̀rọ̀ ara wa jẹ́ kó yéra wa. Àpọ́nlé ló ní ìgbéyàwó. Àgbọ́yé ló ní ìgbéyàwó. Ṣẹ̀mí ń bí ẹ lóògùn ọ̀rẹ́. Bó bá lóhun tí mo ṣe, ìfẹ́ mi sọ fún mi. Bó bá lẹ́ṣẹ̀ tí mo ti ṣẹ̀, ìfẹ́ mi sọ fún mi. Gbọ́n mi sí omi ò tó kò dára nílé. Pọ́n mi lé kí n pọ́n ẹ lé. Pọ́n mi lé kí n pọ́n ẹ lé o. Ọ̀rọ̀ ara wa jẹ́ kó yéra wa. Torí àríra wa la fẹ́ra wa.
Ẹ kò mọ̀ pé mò ń bá ẹ ṣeré ni.
Àwọn jokes ẹ ti were expensive. Gbogbo nǹkan tó wà nílẹ̀ yìí, mo mọ̀ pé kò need kí mummy máa bá wa dá sí. Tí mi ò bá ní ìdánwò yẹn, mi ṣáà ní béèrè lọ́wọ́ ẹ̀. Thank you, my darling.
You're welcome. Ṣé Adele máa lọ síbi iṣẹ́ báyìí? Because mo ti late. Mo dẹ̀ ní meeting láti attend láàárọ̀ yìí.
Let them wait a little longer.
Ọ̀rọ̀ ara wa jẹ́ kó yéra wa. Torí àríra wa la fẹ́ra wa. Èdè àìyedè kò dára nílé. Ọ̀rọ̀ ara wa jẹ́ kó yéra wa. Torí àríra wa la fẹ́ra wa.
Látàárọ̀ mi ti ṣílẹ̀kùn ọ̀gá kíde kọ́ bọ̀lẹ̀ náà kí dédé rán ìmúṣẹ́lẹ̀ nílé ìpàpà ó lẹ̀ ti sú mi o. Nílẹ̀ mọ dédé rán ìmúṣẹ́lẹ̀ o. Wọ́n ti dé o, wọ́n ti dé o.
Babe, kí ló ṣẹlẹ̀? Kí ló tó dé tó wọlé? Mo kàn hide sẹ́yìn ilẹ̀kùn bẹ́yẹn ni with the intention of scaring you. Adémi, kí ló ṣe ẹ́? Adémi, kí ló ṣe ẹ́? Ṣé èèyàn kan bá ẹ jà ni? Did anyone provoke you? Bá mi sọ̀rọ̀ náà, Adémi.
Ṣé bí mo ṣe wà? Ó ń ṣe mí bí ẹni pé kí n rí odò kí n tẹ̀ kó sí.
Ọlọ́run ò ní jẹ́. Kí ló ṣẹlẹ̀? Kí ló le tó báyìí?
Don't know the efficacy of what happened to me today. Deal tí mo ti seal. Deal tí mo ti rò pé no, kọ́kàn sign up kí n dẹ̀ kàn fún mi ní deal yẹn. A multi-million naira deal for that matter. And last minute, everything turned.
Wọ́n dẹ̀ gba deal yẹn lọ́wọ́ mi. Ah!
That's not good enough. Ṣùgbọ́n ìyẹn ò wá ní kò ṣe rẹ̀ léṣe ọkọ mi. Ìyẹn ò ní kó para ẹ̀. Ọlọ́run máa gbé better deal wá fún ẹ. Ṣó ti gbọ́? Má ṣe rẹ̀ léṣe. Ṣé torí ẹ̀ ló ṣe wá bọ́lẹ̀ ẹ́? Torí Ọlọ́run, please. Calm down, calm down, calm down. Ah. Ó yá, ó yá, ó yá. Ó yá o. Ó yá. Ó yá. Get down. Ah. Ṣé o fẹ́ ṣe rẹ̀ léṣe sí mi lọ́rùn báyìí nítorí Ọlọ́run? Ah.
Ẹ pẹ̀lẹ́ ọ̀gá, ẹ pẹ̀lẹ́.
Ọkọ mi. Ah. Mi ò ní kó wá máa ronú tó tó yìí nà. Why are you like this? Ó yá nílé.
Ọ̀rọ̀ mi ó dọwọ́ rẹ.
Please.
Ọ̀rọ̀ mi ó dọwọ́ rẹ bàbá.
Padà, padà sí géètì.
Yé mi sí sọ́ra ké yọ.
Ohun mo fòwúrọ̀ ṣe kó má ṣe dàrú tó bá dọjọ́ alẹ́ bàbá.
Ah! Bọ̀ o, lẹ́gbọ̀ọ́ rí. Yọ ni.
Ohun tó yẹ ni ló yẹ ni o. Okùn ọrùn kò yẹ díẹ̀ o. Bó bá kọjú sí ẹ kò tá òwe. Bó bá kẹ̀yìn sí ẹ kò tá òwe o. Àwé o. Bó bá kù wọ́ nìkan, tèrò ara rẹ pa o. Bó kù wọ́ nìkan, kò mà tèrò ara rẹ pa o. Ọ̀rọ̀ yìí màmá gbèrò gidi. Bó bá kù wọ́ nìkan, irun lọ́bẹ̀gbẹ̀ gírí. Rò ó, rò ó. Tèrò ara rẹ pa o. Àwẹ̀ dákun tètè ronú o. Ọ̀rọ̀ yìí tìrẹ ní í ṣe. Kò sẹ́ni tí ó bá ẹ gbé òye. Tètè pé àrò inú rẹ o. Kò tètè pọ̀dọ̀ fín inú rẹ o. Ọ̀rọ̀ kì í jẹ́ tẹni ká má mọ̀ o. Ìka tó bá tọ́ sí mu ló yẹ ká fi romú. Okùn ọrùn tẹ̀rí yẹn ò yẹ díyẹ o. Ohun tó yẹ ni ló yẹ ni o. Àwẹ̀ ṣògbọ́ o. Ohun tó yẹ ni ló yẹ ni o. Yeah. Okùn ọrùn ò yẹ díyẹ o. Pọ́n mi lé, pọ́n mi lé o, pọ́n mi lé o. Pọ́n mi lé, pọ́n mi lé o, pọ́n mi lé o. Torí ọwọ́ díẹ̀díẹ̀ lára ń fẹ́. Ọwọ́ díẹ̀díẹ̀ lára ń fẹ́ o.
You like it?
Like? I love this. This looks really beautiful. Wow. You look so amazing.
Oh, thanks to you.
Mm-hmm.
Yeah. Ṣé bó tó fún mi nígbà tí mo wá gbé lunch fún ẹ lọ́fíìsì ni mo fi rà?
What? Tí mo transfer sí account ẹ̀? Mo ṣe bó máa save ẹ ni.
Mo mọ̀ pé ó yẹ kí n save ẹ̀ ni. But bí mo ṣe kúrò lọ́fíìsì ẹ̀ ni mo wò pé kí n lọ kí ọ̀rẹ́ mi ní store ẹ̀. Bí mo ṣe sight aṣọ ẹ̀ ní store tó wà níwájú store ọ̀rẹ́ mi nìyẹn. Mo wá wò pé okay, let me buy it, wear it for you, since tó sọ fún mi wípé o máa tètè dé láti ọ́fíìsì. And I'm glad you love it.
Oh, okay. Agreed kó rà. Jọ, ṣé wọn kì í ta tọkùnrin níbẹ̀?
Ó ti fẹ́ máa jowú nìyẹn o. But má worry, mo máa gbé lọ fún shopping ní weekend.
Ah, àmì o.
Ah, kí ni mí ní àmì o? Ṣé mi ò lè gbé ẹ lọ shop ní kí ló ṣẹlẹ̀?
Ó lè gbé mi lọ, mo kàn ń ṣàmì sí náà ni.
Ah, mo lè gbé ẹ lọ shop náà.
Yé!
Kí ló ṣẹlẹ̀?
Yé! Mo kú.
Yé, kí ló ṣẹlẹ̀?
Abíọ́dún, hello, ṣẹ́ẹ̀ṣì wà lọ́fíìsì, ṣẹ́ẹ̀ṣì wà nú bank. Ẹ jọ, mo kàn déédéé receive alert nísìnyí, debit alert for that matter. Mi ò dẹ̀ ṣe transaction kankan. Kí ló ń ṣẹlẹ̀? Ó dẹ̀ pé nǹkan ṣe network yín o. Yes, ẹ ó yá, ó yá, yá, ẹ bá mi yẹ̀ wò kíákíá nísìn. Ok, no, ẹ má worry, ẹ má worry, mo wà lórí call, máa hold on, ẹ máa yẹ̀ wò báyìí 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 kí n máa gbọ́.
Kí ló sọ pé ó ṣẹlẹ̀? Kí ló sọ pé ó ṣẹlẹ̀ náà? Ní sùúrù.
Adétọ́lá. Yẹ, mo kú.
Kí ló ṣẹlẹ̀?
Mo kú.
Kí ni gangan? Kí ló sùúrù? Kí ló ṣẹlẹ̀?
Alert ní alert ló ń wọlé bí alarm, mo kọ́kọ́ ṣe bí àwọn messages network yẹn ni. Yé, debit alert, account mi ti empty.
Mọ́gò. Ní sùúrù, ní sùúrù náà, ní sùúrù náà. Farabalẹ̀, farabalẹ̀. Àkáǹtì wo nínú àwọn àkáǹtì? Àkáǹtì wo gan ló dáa? Mr. Ṣẹlẹ̀ eléyìí. Mr. Abiodun. Ah, wọ́n ti kọ́. Adémi wọ́ o. Àkáǹtì empty kẹ̀, mo dáràn.
Rolling. Action.
Bọ̀bọ̀, kí ló ṣe náà? Mo ń ṣiṣẹ́ lọ́wọ́ ni náà.
I love you when you act.
Mr. Okikiola, ibo lẹ ti mú máa ìwà náà?
I'm very sorry.
Pick up. Action.
Okikiola is the best.
That star actor.
The popular Okikiola.
Òkìkíọlá ò kì í ṣẹran ìlú kan o.
Mo gba iṣẹ́ kan ní àwọn agbádá láti máa kóṣẹ́ sí yẹn ni.
Ṣé ẹ mọ Sàṣúran?
Ọ̀gá ẹ̀ mọ Sàṣù style.
Sàṣùsẹ̀.
Oko wa.
Máa tó èlò tó fi ṣe fíìmù, máa tó èlò.
Ó depend lórí aspect tí wọ́n bá fẹ́ invest lé lórí bẹ́ẹ̀. Ẹ lè yá Yorùbá fi ₦1 billion.
Ẹ ready láti ṣiṣẹ́ wa ẹ̀?
Mo ready láti ṣe sá.
Ẹ máa ṣe.
Kò sí nǹkan tẹ́ni kì í ṣe tí mi ò lè ṣe.
Kí ni gbogbo ẹ̀? Kí ló ṣẹlẹ̀ gan-an? Kí ni gbogbo ló ṣẹlẹ̀?
Kí ló ṣẹlẹ̀, Òkìkí? Kí ló ṣẹlẹ̀ gan? Àjẹsọ́lọ́ àjẹsọ́mọ ẹ̀jẹ̀ nínú ìgbà tiwa ẹgbẹ́ kìíní mo fọwọ́ bò ẹtú gbá mi mọ́ etí, kí ló ṣẹlẹ̀?
Cut, cut,
Ìyẹn ò sínú script o.
Tí o bá sí nínú script nǹkan.
Ẹ ti cut, ẹ ti bà fíìmù jẹ́ náà.
Ẹ tó ẹ má bínú, ẹ má bínú jà.
Wá bí fíìmù ṣe rí nìyẹn, make believe ní fíìmù. Wá ṣé kúrò tó fẹ́ máa ṣe nìkan kí wọ́n máa fi ọ̀ṣọ́ bá wọ́n máa ṣe fine boy, wọ́n máa gbó bí olóbìnrin, kí wọ́n máa pé wọ́n rí ọlọ́tẹ̀ kó gbóbi lọ báyìí. Ó dìbì tí yá ti recommend ìyá fún ọ̀fẹ́ jẹ́.
Mi ò lè ṣe freedom ó nígbà tí n bá star kí n tó ṣe freedom o.
Business ọ̀gá ò ní láti kọ́ ẹ níṣẹ́ ẹ̀. Kò kí n ṣe business ọ̀gá láti sọ ẹ di star.
Ẹ jọ, ìgbà wo ló máa ń tèkẹ́ láti di star? Ṣé months ni àbí weeks àbí years? Lọ́sọ́ ní tóun bá di star, òun ò ní wálé.
Wáyé tó jẹ́ pé gbogbo owó tí wọ́n need láyé yìí, ó ṣàfẹ́ fi wo aláìsàn.
A máa ṣe operation fẹsẹ̀.
Ẹ̀mi ò ló ń sá mo ní kó o bọ́ síta kó o jẹ́ kémi pẹ̀lú ẹ̀yìn ojú ọ̀rọ̀ tó wà láàrin wa.
Jẹ́ pé ṣe ìgbàdí tó bá ní irọ́ ni máa gé ẹ̀jẹ̀ ni.
Ó tẹ́ mi lọ́rùn kí n náwó sórí ẹ̀, òkè kí n fi tún ilé ayé ẹ̀ ṣe, òkè.
Ò ní jẹ́ kó sú ẹni. Ìlú tá a wà yìí, gbogbo wa jọ ń yìí wọn náà.
Kí ló ṣe yín? Ṣé ká máa lọ sí hospital ni?
Má bẹ̀rù, kò sí nǹkan kan mọ́ ara mi ti bẹ́ẹ̀ mi ló bá ti mo jókòó dáadáa ẹ̀.
Mami omi.
Mami! Tó o bá ń threaten our outsiders, you cannot threaten me, you know that. Oh!
Get the back! Yes, sir. Yes, sir.
Ah, Man Friday, DJ.
Who be this one? Are you mad?
Èmi mà ti fẹ́ close.
Wọ́n ń pọmọ kékeré ló ń pẹ́ gbalagbà, wọ́n gún wọn lọ́tún, wọ́n gún wọn lọ́sì.
Ṣé àdúgbò yìí náà kọ́ la wà? Wọ́n ti pa bàbá tèmi.
Bóyá ká release wọn.
Nǹkan tó wà lẹ́yìn ọ̀fà ju èje lọ.
Àdàbà ń pọ̀ gèdè bíi pẹ́yẹlé ògbọ̀n. Ẹyẹlé mi kúkú gbọ̀ títí rí ló ti.
Jay.
Ẹni tí ò mọba ló ń fọba ṣe, ọba àlù kan ni.
No, ẹ fẹ́ fi mí ṣòwò ni tí o bá jẹ́ bẹ́ẹ̀ ní park mọ́tò síwájú lé mi kẹ́ máa expect mi kẹ́ kí n bọ́ síta.
Tó yẹ kó mọ̀ wípé mo nífẹ̀ẹ́ ni.
Bàbá dúdú fọwọ́ kàn mí.
Àwọn tó yẹ kó kó ẹ̀ wọ́n ti sánkú dànù.
What is even wrong with you? You are being too possessive of this guy.
Dààmú dààbò tí mo dààmú onílé tí mo dààmú àlejò. Èmi Oyinlọ́lá kíkan bí erin.
Ṣe kó má ṣe dàrú tó bá dọjọ́ alẹ́ bàbá.
Ah,
Ọ̀rọ̀ mi.
Bí gbogbo ara ẹ ṣe ń gbóná torí Ọlọ́run ọkọ mi. Tí bá dẹ̀ tún káṣọ kúrò ńsìn, wá tún lótútù mú ẹ. Ọmọkùnrin má má kó bá mi. Ṣé mi ní dẹ́ padà lọ sí hospital báyìí?
Yeah. Mo máa wà okay. Mo padà lọ sí hospital. Mo kàn need rest díẹ̀.
O need rest ni. Ṣé bí nǹkan tó ń sọ látọjọ́jọ́ yìí náà nìyẹn? O need rest, o need rest. Ọmọkùnrin àyà mi ti ń jà. Nǹkan tó ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀ tí ò sí nǹkan kan tá a lè ṣe sí i. You just have to pick yourself back up. Ọlọ́run á dẹ̀ máa bá mi ràn ẹ́ lọ́wọ́. Adé mi. Adé. Ah, Morocco. Ó ń sunkún ni.
Ọ̀rọ̀ mi ó dọwọ́ rẹ.
Adé mi.
Ọ̀rọ̀ mi ó dọwọ́ rẹ bàbá.
Adétọ́lá. Jọ má sunkún mọ́, má tún fẹ́ kún ṣe rẹ̀ léṣe torí Ọlọ́run ọkọ mi.
Ṣe kó má ṣe dàrú tó bá dọjọ́ alẹ́ bàbá.
Adétọ́lá.
Ọ̀rọ̀ mi ó dọwọ́ rẹ. Ọ̀rọ̀ mi ó dọwọ́ rẹ.
Adémi. Adémi. Mọ́mí, hold on ma. Adémi. Oh. Hello, mommy. Kò sí sitting room ma. Ẹ jẹ́ kí n lọ wò ó ń ta. Okay, ma, hold on ma. Yes ma. Adémi. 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 Mọ́mí, hold on now. Adémi. Adémi.
Yes.
Ah, mọ́mí, ó ti wá. Mo ti ń wọ kiri látàárọ̀ náà mi ò rí ẹ.
Kí ló ṣẹlẹ̀?
Mọ́mí fẹ́ bẹ́ẹ̀ sọ̀rọ̀.
Your mom?
No, yours.
Okay. Hello, mami. No, èmi mo pa phone mi. Mi ò fẹ́ receive any call. All right. Ó wà níbí. All right. No. Kò mà sí much. Hello, mami. Mo ti dá wà nísìnyí. Ẹ lè sọ̀rọ̀ báyìí. Oh, ẹ wo, kò máa tẹ́ ẹ wù mí kí n jáde for now. Just want to stay indoor. Okay. Ah, mami, ẹ wo, ẹ mọ̀ pé ẹ mọ̀ bí mo ṣe feel pẹ̀lú ká máa jáde, ká máa béèrè àwọn nǹkan kan bẹ́yẹn. Bí ìgbà tí èèyàn ń tojú bọlé nìyẹn. Ẹ wo, mi ò rò pé mo ní màá pé kí nǹkan máa ti ọwọ́ mi bọ́ sọ́wọ́ ìyàwó mi. Ah, ah, màámi, ah, ah, ẹ̀yin náà gbọ́ nísìn, ara nǹkan tí mò ń sọ nìyí. Ṣé báwo ni màá ṣe wà tí mo ò ní lè fún ìyàwó mi ní nǹkan? Ah, ẹ wo, mi ò subscribe sí irú ìran wo nìyẹn. Ah, màá wá rí yín. Ẹ lọ́la, màá wá rí yín lọ́la. Mo promise màá wá rí yín. Ẹ ṣé. Ah, ah. Ohun tí mo fi like gbogbo àwọn kí wọ́n máa tójú bọlé nìyẹn.
Ọrùn ọkùnrin.
Ṣé máa lóòrùn ògùn ẹ̀ by this time torí Ọlọ́run? Àbí kankan míì tún ti ṣẹlẹ̀ tó sọ fún mi ni? Mo rí pé látìgbà tó ti dé látọ̀dọ̀ mọ́mì ló ti ń wà mọ́dé. Gbogbo questions tí mò ń béèrè kò rí answer fún mi. Ṣé o ti ready láti bá mi sọ̀rọ̀?
Gbogbo àwọn nǹkan tí mo gbọ́ ní àwọn ibi tèmi àti màámi lọ, òun ló ń bọ́dà mi.
Kí ló gbọ́?
Ìgbà tá a dọ́dọ̀ pásítọ̀ tí wọ́n mú mi lọ, nǹkan tí pásítọ̀ yẹn sọ, I found it really hard to believe. Bá ṣe kúrò lọ́dọ̀ pásítọ̀, màámi tún mú mi lọ́dọ̀ àfà. Nǹkan tó wá yà mí lẹ́nu ni pé nǹkan tí pásítọ̀ yẹn sọ, òun náà la bá lẹ́nu àfà. And ó really ń bọ́dà mi gan.
Kí ni nǹkan tó sọ gangan? As in, kí ni nǹkan pàtó tó sọ?
Wọ́n sọ pé gbogbo bí nǹkan ṣe ń dàrú yìí, wọ́n ní pé àìlákìyèsí mi ni.
Àìlákìyèsí? Bí ti báwo?
Wọ́n ní pé ìràwọ̀ èmi àti ẹ̀ kò bára mu. Wọ́n dẹ̀ ní ó yẹ kí n ti máa rí àpẹẹrẹ, ṣùgbọ́n torí pé mi ò lákìyèsí láti bẹ̀rẹ̀, òun ni ò jẹ́ kí n rápẹẹrẹ pé ìràwọ̀ èmi àti ẹ̀ ò bára mu.
Ah!
Wọ́n sọ pé gbogbo bí owó bá ṣe ń kúrò lọ́wọ́ mi tó ń bọ́ sọ́wọ́ ẹ̀, bẹ́ẹ̀ ni nǹkan túbọ̀ máa máa dàrú sí fún mi.
Ibi tẹ́ ẹ lọ wọ́n sọ pé mi mò ń ṣe ẹ́. Ó ní mi mò ń ṣọkọ mi, mi ò lè ṣọkọ mi.
No, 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 no.
How possible is that?
Don't get this twisted. Wọ́n sọ pé ìwọ ló ń ṣe mí. Nǹkan tí wọ́n sọ òun ni pé omi lèmi, iná nìwọ. Tí owó bá ṣe ń ti ọwọ́ mi bọ́ sọ́wọ́ ẹ̀, tàbí tí a bá jọ ń ṣe jọ ní àjọṣepọ̀, òun ni nǹkan máa máa dàrú sí fún mi. Wọ́n sọ pé ìwọ ló ń ṣe mí.
Ah! Ha! Hey! Hey! Hmm. Báyìí, kí wàá náà sọ pa lè ṣe sí? Àwẹ̀ mélòó náà sọ pa máa gbà? Àbí a ṣà ní iye àwẹ̀ àtàdúrà tá a máa ṣe tó jẹ́ pé ìràwọ̀ wa máa fi lè jẹ́ ọ̀pápọ̀.
Thank you, my dear. Bó ṣe béèrè, èmi náà ṣe béèrè question yẹn lọ́wọ́ wọn. Wọ́n wá ní pé wọ́n ní kí n sùn mẹ́ta tọmọkùnrin sùn. Lẹ́yìn tí n bá wá sùn tán, gbogbo nǹkan tí mo bá rí kí n jẹ́ káwọn mọ̀.
Okay o. Ṣé o ti wá sun ooru mẹ́ta náà báyìí? Àbí o ṣẹ̀ṣẹ̀ fẹ́ sùn ni? Torí tó bá ti sùn, máa advice pé kó o sùn báyìí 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 torí pé èmi ti lóyún 2 months o.
What? Olóyún? Olóyún? Ha! Oṣù 2? Ha! Kí ló dé tó sọ?
Má mi lè sọ.
Ha!
Nǹkan tó ń ṣẹlẹ̀ mi lè sọ.
Ha!
And besides, ó ti lé ní oṣù kan kémi gan tó mọ̀ pé mo lóyún.
Ha!
Tó bá dọjọ́ alẹ́ bàbá.
Ah! Ha!
Ọ̀rọ̀ mi ó dọwọ́ rẹ.
Kí la wá máa ṣe báyìí?
Détọ́lá.
Sir.
Détọ́lá.
Sir.
Sórí ìbùkún ni fún ọmọ ọ̀dọ̀ náà nítorí pé ọfọgbọ́n ṣe o. Ní tí mò ń bá ń sọ yóò wù mí kọ́ mọ̀ dé. Ọ̀rọ̀ táwọn èèyàn ń sọ bí a tí Bóyá tó ti gbọ́ tán gbà ọ́ ní mọ̀ràn tán sọ fún ọ pé sunrun mẹ́ta tọmọkùnrin ń sùn, kì í ṣe pé wọ́n ń sọ̀rọ̀ bedroom pé kó lọ wẹ̀ kó lọ sùn sórí bẹ́ẹ̀dì o. Wọ́n sọ fún ọ pé àrò pé ọ̀dọ̀fin inú rẹ̀ kí wà tí wọ́n jọ dámọ̀ràn ni wọ́n sọ fún ọ o. Ìtumọ̀ rẹ̀ ni pé tó bá kọwájú sí ọ kó ta, tó bá kọ̀yìn sí ọ kó jù lọ́fà, tó bá kú wọ nìkan kó tó rọ ara rẹ̀ pa. Bí wọ́n ṣe ń ro irú rẹ̀ òun tó ń ronú pé kóun lè mọ kó lè mọ dán, torí wọ́n ní bọ́kọ bá pawó ara ìyàwó rẹ̀ láti mọ̀. Ìwọ ń dùn òun nú, bó ṣe wá ń fóun lówó sí i ni wọ́n ń lọlẹ̀ sí i. Irú ìyàwó bẹ́ẹ̀ tó bá yẹ pé mi nìwọ, ṣé kí n gbà á lámọ̀ràn ọmọ ìyá síra wọn tí màá ní fi ẹ̀kọ́ tí ní fi tanná fún ọ jẹ? Gbàgbé rẹ̀, jẹ́ ká léwèrè dànù, jẹ́ alé dànù, jẹ́ gbèsè rà wọlé. Gbèsè rà wọlé jà yìí.
But ẹ wò ó, ẹ̀gbọ́n mi, ó kíní ìfẹ́ lera díẹ̀.
Kí ló dé?
Ó ti lóyún.
Ó lóyún?
Bẹ́ẹ̀ni.
Oyún?
Bẹ́ẹ̀ni.
Oyún oṣù mélòó lóyún?
Oṣù 2.
Tí ọ̀rọ̀ póyún gangan ní sọ ní oṣù 2, oṣù 2 lóyún. Wọ́n yọ oyún oṣù 9 ká mọ́ ti sọ oṣù 2. Kí ni bẹ́ẹ̀ tí o ti bẹ̀ kú? Kò ní sùn, kódà kò ní sùn. Lójú rẹ̀ báyìí ni wọ́n ti ṣẹ́yún fún un tí ó sì tí nǹkan kò ní ṣe rárá rárá. Yọkàn mọ́ juwọ́ sọmọ báyìí ni pé ọmọ ọmọ bá tiẹ̀ lọ o, kí ni wọ́n wá bẹ́ẹ̀ tí o ti bẹ̀ kú? Ewé rẹ̀ dànù jàre, kí sẹ́ra wọnú lé wa fún wa.
Bọ̀ kí ni nǹkan táwọn èèyàn máa máa sọ?
Kí ni mo ṣe fún yín torí Ọlọ́run? Kí ni mo ṣe fún yín? Kí ni mo ṣe fún yín méjèèjì tẹ́ ẹ dáríjì mi? Kí ni mo ṣe fún yín?
Détọ́lá, ó ti lọ plọ̀tì ìyàwó rẹ̀ sẹ́yìn ọkọ̀ fún.
Mi ò mọ̀ pé ó ń bọ̀, mi ò mọ̀ pé ó wà ńbẹ̀.
Sòré mi akẹ́kọ̀ọ́ ló ní mí lójú ọlọ́rọ̀, ẹ gbàgbé wèrè. Nítorí pé bóyá pé ó ti gbọ́ àbí kò gbọ́ pé nítorí rẹ̀ fọ́ o, nítorí rẹ̀ fọ́ o, ní tí mo fẹ́ sọ ni mo fẹ́ sọ o, ní tí mo fẹ́ sọ ni mo fẹ́ sọ. Àwọn táwọn èèyàn bá wí ń ta, èèyàn oní kí làwọn èèyàn wí ń ta. Kí ni àwọn èèyàn tí wọn ò rí wọn nígbà tí wọ́n ń jẹ́ ìyà nǹkan tó ṣe, ṣé wọ́n rí nǹkan kan sọ sí? Nígbà bá wà lè lọ wá rò pé wọ́n mọ̀ sọ nǹkan kan. Léwéèrè dànù jọ, léwéèrè dànù jọ.
Yeah. Ọlọ́run ò ní jẹ́, Ọlọ́run ò ní jẹ́. Mọ́mì, mọ́mì. Mo ṣẹ̀ṣẹ̀ reason sí ọ̀rọ̀ tẹ́ máa ń bá mi sọ látọjọ́jọ́ yìí ni. Mo rí pé ó yẹ ká máa dúpẹ́ nulẹ̀ yìí ni o fún gbogbo nǹkan tó lọ ń ṣe fún wa o.
Ayọ̀ ni, ayọ̀ ni wọ́n fi ń dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Aláìmoore ni ẹ́. Ẹ ṣé ìwọ ò mọ̀ wípé gbogbo ìwà tí ìyá bá wù, ọmọ ló máa padà kẹsàn-án ẹ̀ ni?
Mọ́mì, ṣé ètè má bínú, má bínú sí mi jọ̀ọ́.
Èmi kọ́ ló máa bẹ̀. Ọkọ ẹni wàá lọ rọ̀ mọ́nú ilé ni wàá hold on to him gidigidi. Wàá ní kó dárí gbogbo àṣìṣe pátápátá, kó dárí ẹ̀jì ẹ̀. Wàá tún wà lọ bá ẹ̀gbọ́n ọkọ ẹ̀ torí wọ́n ṣèèyàn. Àlà ni wọ́n ṣèèyàn gidi gan. Torí wọ́n dẹ̀ fẹ́ràn ẹni wọ́n ṣe ń wẹ̀ o. Ládùúrú gbogbo ìwà burúkú tó wù sí wọn pátápátá. Torí pé wọ́n fẹ́ràn ẹni. Ká ní pé kò ṣe pé wọ́n fẹ́ràn ẹni, wọ́n á ti rán ẹ níṣẹ́ dé tòròtòrò. Ti pẹ́. Irú wa igun ò ní jókòó bíbáyìí kí n máa bẹ́ẹ̀ máa sọ gbogbo èyí tí mò ń bá ẹ sọ yìí. Kó lọ wá bó ṣe máa bẹ̀ wọ́n gidigidi. Irú ẹ̀ ò dẹ̀ gbọdọ̀ ṣọmọ lọ́wọ́ ẹ mọ́. Kó o dẹ̀ bẹ ọkọ ẹ náà. Mi ì dẹ̀ fẹ́ gbọ́ píún nínú àṣìṣe yẹn mọ́ rárá rárá.
Ọ̀rọ̀ mi ó dọwọ́ rẹ. Ọ̀rọ̀ mi ó dọwọ́ rẹ bàbá. Ohun mo fòwúrọ̀ ṣe kó má ṣe dàrú tó bá dọjọ́ alẹ́ bàbá. Ọ̀rọ̀ mi ó dọwọ́ rẹ. Ọ̀rọ̀ mi ó dọwọ́ rẹ. Ohun mo fòwúrọ̀ ṣe lọ́jọ́ ayé mi kó má ṣe bàjẹ́ lọ́jọ́ alẹ́. Ojú ọwọ́ mo fi ṣiṣẹ́ kí n má ṣe fẹ̀yìn ọwọ́ dànù.
I'm coming.
Kí n má ṣe táwọn náà lọ́jọ́ alẹ́.
Hey, baby.
Darling.
How was work?
Fine, very fine. Kí ló ń ta sánsán báyìí?
Ah, ah.
It's your meal. I prepared your favorite.
Really? Wow. Ah, ah. Hey. Hey.
Yeah.
Ara Olúwa ńkọ́?
Ó wà ní room ẹ̀, ó ń ṣe assignment ẹ̀. Máa lọ wò later.
Eh? Ah, ah. Ara Olúwa ń ṣe assignment. Wà á dẹ̀ lọ wò later.
Yeah. But báyìí, kò tí ọkọ wa lọ ṣáwà náà. Kò ẹ̀ṣẹ̀ wá jẹun àti table ti set.
Really? Eh? Ah, hey, hey.
What?
Ah, àbí ìwọ náà kọ́ ni?
Ẹ máa ṣàtọ́jú ọkọ mi.
Ah, wàá tọ́jú ọkọ ẹ.
Yeah.
Ai.
Bó ṣe ń ṣe gan-an. Ó dà pé mo fẹ́ lọ ṣáwà fún ẹ.
Ah, ó tún máa ṣáwà fún mi. Wow.
Yes.
All right. Ah, wọ́n oúnjẹ tó ń ta sánsán yìí.
Ọ̀rọ̀ ara wa jẹ́ kó yéra wa.
Ah, I love it. Very delicious.
But it can wait.
Torí àríra wa la fẹ́ra wa.
Ló fẹ́ ṣáwà fún mi. Oh.
Èdè àìyedè kò dára nílé. Ọ̀rọ̀ ara
Irú nonsense wo nìyẹn? Máa gbéṣẹ́ fún ẹ, wàá máa ṣe nonsense. Is that what you're supposed to do? No, what are you telling me? He gave you a job and your superior gave you a job and you are telling the superior that what he gave you is not right. What effrontery! Irú gbogbo nonsense wo nìyẹn? Ó dẹ̀ máa jọ ẹ lójú pé by the time I come to the office tomorrow, is either I sack you or I demote you. What nonsense! Huh?
Darling, what is it?
Yes, love.
Kí ló ṣe ẹ́ kí ta ló ń bá jà?
Can you imagine? Secretary mi ni, oversabi ló ń dààmú ẹ̀, and everyone complains about her. But nísìn, ó ti wá ṣe dọ́dọ̀ mi, ó dẹ̀ ti ṣe tẹ́lẹ̀ yẹn.
Kí ló ṣe?
Ok, ó ṣe. Tó bá ti gbéṣẹ́ fún un, ṣe ló máa máa ṣe bí ẹni pé iṣẹ́ yẹn below capability ẹ̀. Tẹ́ bá ti gbéṣẹ́ fún báyìí, ó máa máa ṣe bí ẹni tó mọ̀ ju ẹni tó gbéṣẹ́ fún lọ ni. Everyone, every senior staff complains about her. Kí ló dé, ṣóun nìkan ni?
Ah, darling, calm down. Ṣé tó bá ti fi iṣẹ́ ti ẹ̀kún yẹn, ṣó máa affect iṣẹ́ yín?
Not really. But ṣe ló máa ń ṣe bí ẹni pé ó mọ̀ ju ẹni tó bá gbéṣẹ́ fún lọ. Mo dẹ̀ máa jọ́ lójú tí bá ti dọ́fíìsì lọ́la. Is it I sack her or I demote her?
Ademi, that will be a grave mistake.
Really?
Yes. Ṣé mo gbogbo nǹkan tó ń ṣe yẹn, ó mean pé she is performing excellently well nìyẹn. Ṣé mo, and she needs to be rewarded. Ṣé mo, Maslow's theory on hierarchy of needs ló yẹ kẹ́ máa lò.
Maslow?
Yes, darling. Ṣé mo wí pé nǹkan márùn-ún ló máa ń motivate àbí ló máa ń dictate behaviour of human being? Yes. Ẹ kò ní láti wá nǹkan tó motivate secretary yín ni. And it will be of great benefit to the company. Ó yẹ kẹ́ máa praise ẹ ní o, kò yẹ kẹ́ máa ridicule ẹ.
Dabira.
Yes, baby.
Secretary mi ni mo máa ń sọ̀rọ̀ ẹ̀. Secretary mi tó kì í fẹ́ gbọ́ nípa ẹ̀.
I know. I know.
Wow. Ṣé o mọ̀ pé bó ṣe ń approach yẹn, mo ṣe bí bóyá o fẹ́ wá chastise mi pé mo make business call.
No, darling. Ṣé mo ìyàwó gidi gbọ́dọ̀ lè máa ease pressure orí ọkọ ẹ̀ ni, kò yẹ kó máa hard mọ́. What?
Ṣé mo ń lálàá ni? Ìwọ ló ń bá mi solve problem tó ń ṣẹlẹ̀ ní ọ́fíìsì láì bá mi débẹ̀ yìí.
Yes, now. Ṣé bó mọ̀ pé economics ni mo study in school?
Yes, I know.
ọ̀rọ̀ ara wa jẹ́ kó yéra wa.
Good. Mo ti realize wípé ó yẹ kí n lè máa help ẹ lórí ọ̀rọ̀ ọ́fíìsì, ìyẹn tó bá fi lọ̀ mí o.
Torí àríra wa la fẹ́ra wa. Èdè àìyedè kò dára
Ìyàwó mi, Dábírà.
Yeah.
nílé.
Yes.
Ọ̀rọ̀ ara wa jẹ́ kó yéra wa.
I love you too, baby.
Torí àríra wa la fẹ́ra wa.
Ọ̀rọ̀ Olúwa bó ṣe ń wọ̀. Darling.
Gbọ́n mi sómi ò tó
Ara Olúwa, ìwọ ẹ máa jọ mí lójú.
I love you. I love you. I love you. I love you.
Kí ló dé tó ń wo bẹ́ẹ̀?
Kí ló tó ń ṣe ń wò báyìí? Ah!
Ẹ́
pọ́n ẹ lé,
Kí ló ṣe ọmọ ẹ báyìí?
ìwọ ló jọ wá lójú ni.
pọ́n mi lé,
Ah, kí ló.
kí n pọ́n ẹ lé o. Ọ̀rọ̀ ara wa jẹ́ kó yéra wa.
Àpọ́nlé ló ní ìgbéyàwó. Àgbọ́yé ló ní ìgbéyàwó. Ṣẹ̀mí ń bí ẹ́ lógun ọ̀rẹ́. Bó bá lóhun tí mo ṣe, ìfẹ́ mi sọ fún mi. Bó bá lẹ́ṣẹ̀ tí mo ti ṣẹ̀, ìfẹ́ mi sọ fún mi. Gbọ́n mi sí omi ò tó kò dára nílé. Pọ́n mi lé kí n pọ́n ẹ lé.
Èló ni?
Oh, hey, má bínú, mi mọ̀ pé ó ti ṣe tán.
Pọ́n mi lé kí n pọ́n ẹ lé.
Èló ni?
Èló ni kí ni?
Tó bá ti ń smile báyìí, ó ti rí nǹkan kan online tó fẹ́ order ni. So torí ẹ̀ ni mo ṣe bẹ̀rẹ̀.
Mi ò tiẹ̀ order anything.
Really?
Tí bá ní kí n máa lo gbogbo nǹkan tí mo ní lẹ́yọ kọ̀ọ̀kan láti sìn throughout this year, mi lè lo wọ́n tán. Àti wípé kí n máa order nǹkan kan ló kù mí kú báyìí.
Okay, so why were you smiling?
Yes, I am mo study pre-order business kan online ni. Yeah, mo wá ń ka gbogbo àwọn review wọn. And so far, it has been impressive.
Really? Ìwọ? Study?
Yes.
Pre-order business.
Yes, there. Ṣeré, mo wò pé instead tí màá fi jókòó sílé, tí màá kàn fi máa gba owó lọ́wọ́ ẹ̀. Ẹ pé kémi náà wá nǹkan kan tó máa máa mówó wọlé fún mi. Ó dẹ̀ mọ̀ wípé ò like máa kúrò nílé. Mo wá rò pé kí ni mo lè ṣe at the comfort of my home tó lè máa fún mi ní cool cash. So mo wá create affiliation mọ́ àwọn stores kan ní China and Turkey. Yeah, máa post items táwọn yẹn bá ní, máa post ẹ̀. Ẹni tó bá dẹ̀ ní interest á sanwó fún mi, á pre-order. So nínú owó tó bá san fún mi yẹn, ìyẹn ni èmi ti máa rí gain. Then àwọn stores tí mo affiliate mọ́ yẹn, àwọn náà máa fún mi ní commission and I'll be making my cool cash.
Wow. Ìwọ? O tẹ̀ wá ronú within Nigeria, international, China. Wow. Àtìgbà wo ló ti ń ro gbogbo eléyìí?
Mo ti ń rò tipẹ́ náà. Yes. Mo kàn realize pé ó yẹ kémi náà lè máa assist in my own little way.
Wow. This is amazing. You know what? Tètè ṣe gbogbo feasibility studies ẹ. Iye tó bá máa cost. Mo mean iyekíye tó bá máa cost. Agbára mi gbé. And when I return tonight, we're going to have a full discussion about this.
Thank you.
Oh, thank you. This is amazing. This is amazing. Ká ní pé o ti ń ṣe gbogbo eléyìí tẹ́lẹ̀ ni. Èmi àti Obama.
Ọ̀rọ̀ ara wa jẹ́ kó yéra wa.
Thank you for everything.
You're welcome.
Èdè àìyedè kò dára nílé. Ọ̀rọ̀ ara wa jẹ́ kó yéra wa. Torí àríra wa la fẹ́ra wa.
Sọ láyà.
Mo láyà gan.
Tí n bá ní kọ́ lọ rè gba nǹkan lọ́wọ́ òkú, so lè bá wa.
Kò sí yòókù tẹ́ ní kí n lọ gbà kan lọ́yẹ̀ máa gbà lọ́wọ́. Àmọ́ yóò smoke dáadáa.
Ajé ògúngún ní sọ onísọ ọ̀bùjí jẹ́ ní ẹ lọ́wọ́ Má máa jẹ́ ní ẹ lọ́rùn torí ìwọ lọmọ olókun ṣẹ̀ ní adé.
Níwọ̀n ìgbà tí àwọn àgbààgbà mẹ́ta tó mọ̀ díẹ̀ ta ti gbà á ní ọwọ́ rẹ̀.
Ẹrù yìí kankan ni kò gbélé mi lọ́wọ́.
Olówó lèmi, olóṣì ni wọ́n ọ̀tọ̀ọ̀tọ̀ láyé wa.
Wá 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 wá, ẹrù mi rèé.
Ṣó wà òkè?
Mo wà òkè.
Ṣó lálàáfíà?
Mo lálàáfíà.
Ṣó gbádùn?
Mo gbádùn.
Ṣó yọnu?
Mi ò yọnu.
Ó yọnu. Ṣé wèrè
Bá mi dẹ́rù.
Ah, wo wàhálà ti wà o, wàhálà ti wà o, gbèsè ti dé.
Ọkàn mi ní bọ̀bọ̀ yẹn ò lè ẹ̀bù wa rárá.
Daniel.
Olówó tí kì í fẹ́ kẹ́lẹ́ obìnrin nírú wọn.
Ó lè dúró.
Kí ló dé?
Kí ló dé, bò ló ń lọ?
Fi mí lẹ̀ o, jẹ́ kí n lọ jíṣẹ́ tó rán mi o.
Iṣẹ́ wo mo rán ẹ?
Ibi tó bá wun olówó ẹni ní ràn ní lọ. Jẹ́ kí n lọ jíṣẹ́ tó rán mi, má dì mí lọ́wọ́ o.
Kò sí gbàkúgbà tí Kọ́ládé bá ṣẹ̀ mí lọ́wọ́ tí mi ò ń tà, mo máa ń ta gbogbo àkàrà mi tán ni.
Ipe àwọn kì í ṣe alájẹ.
Bọ̀dá mi ò sọ bẹ́ẹ̀ o.
Láti last month tó ti promise pé ó fẹ́ fún mi lọ́wọ́ mi. Òun sọ fún mi pé ṣàníjà ni. Màá gbé nǹkan tó sọ náà.
Fún mi ní wíìkì tó bá máa fi di next week, I will pay you your money.
Next what?
Ọjọ́ kan ti wà tí mi jókòó rí tí mò ń ta lúdò pẹ̀lú ọ̀rẹ́ mi, ó dẹ̀ ló fẹ́ lọ lo restroom tó máa lọ báyìí tí máa padà rí òkú kan ló jókòó síwájú mi tó ń bá mi ta lúdò.
Ká ló wà lọ́rọ́ náà bí?
Èmi ni mo lu o, 6-5 ni mo ná o.
Ọ̀daràn rẹ̀ mú ìrẹ̀ mú ìrẹ̀. You are under arrest.
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù.
Nítorí àwọn tí dára lórí agbọ́gbọ́ mi sọ. Agbọ́gbọ́ mi lórí àtẹ̀pẹ́. Àtẹ̀pẹ́ lórí òdùà. Òdùà lórí ọ̀pọ̀ mẹ́fà. Ẹ̀ẹ́dà jẹ́ olówó. Ẹ̀ẹ́dà jẹ́ àpò. Ọ̀kan yòókù jẹ́ ìyàwó òtùgbà. Ó yá mo képe. Òun náà gbọ́dọ̀ wọ̀. Ẹ kọjú síbẹ̀ tí wọ́n fi parí iṣẹ́ yìí. Olódùmarè bá ṣe bẹ́ẹ̀.
Gbogbo ọdún lẹ́gbọ̀n tó ti sún yàn, kí nǹkan tó ń ṣẹlẹ̀ gbọ́ngàn sẹ̀? Ìwà ìdọ̀tí kò ní orúkọ méjì sẹ̀ ẹ́ tó bá ní ojú tó yẹ kó mọ̀. Ṣé mọ́mí ló bá sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn?
Ẹ sọ
Sọ fún wa bí ọkùnrin ni wọ́n á ṣe.
Mọ́yì! Mọ́yì!
Ẹ́ Ọkùntáyọ̀! Yẹ! Ọkùntáyọ̀!
The question is,
Báwo lè wọlé? Báwo lè ṣe?
Báwo lè ṣe ibi tí báwo ṣe mo rí lánàá ni mi ò rí lánàá, mi ò rí ìjẹta náà.
Ẹ̀bùn tí ilé ẹ̀rí Dayọ̀ kú sí náà, ẹ̀rù tó kú sọ́dọ̀ ẹ̀.
Ẹ̀yin rẹ̀ pa mí, Sister Dayo, máa lo gbogbo agbára tí mo ní, máa fi make sure wípé mo sìn ẹ́ dé inú ẹ̀wọ̀n.
Wọ́n ojú mi kò sọ kó tó sọ.
Ní mo sọ.
Mọ́yì, this is. Bàbá bàbá kò yé mi bó ṣe ṣẹlẹ̀ wọ́n bàbá.
Ẹ̀yin ni àdúrà yín ò ní gbà.
Kẹ́rì mo mọ̀ pé àsìkò màdárí mi náà làwà bó ṣe wá rí bí òòrùn aago 2 ọ̀sán báyìí.
Ọwọ́ gbàdúrà, ẹ dìde dúró. Kí ọ̀run kí ó sọ̀kalẹ̀, kó bẹ̀rẹ̀ sí ní jà. Òkùnkùn ò gbọ́dọ̀ dí ìmọ́lẹ̀ lọ́wọ́, ìmọ́lẹ̀ náà sì gbọ́dọ̀ dí òkú lọ́wọ́.
Aláwo, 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 aláwo.
Tó bá ti believe sílẹ̀ tó lè believe, báwo ló ṣe fẹ́ bọ́ nínú ẹjọ́?
Òun ni mo ṣe fẹ́ ṣe àtúnṣe nísìnyí báyìí wípé kó kúrò níbẹ̀ kó máa bọ̀ ń bì báyìí.
No, mommy, that won't be possible.
Gbọ́n mi sómi ò tó kò dára. Pọ́n mi lé kí n pọ́n ẹ lé. Pọ́n mi lé kí n pọ́n ẹ lé o. Ọ̀rọ̀ ara wa jẹ́ kó yéra wa. Àpọ́nlé ló ní ìgbéyàwó. Àgbọ́yé ló ní ìgbéyàwó.
Ẹ̀mí ń bí ẹ́ lóògùn ọ̀rẹ́. Bó bá lóhun tí mo ṣe, ìfẹ́ mi sọ fún mi. Bó bá lẹ́ṣẹ̀ tí mo ti ṣẹ̀, ìfẹ́ mi sọ fún mi. Gbọ́n mi sí omi ò tó kò dára nílé. Pọ́n mi lé kí n pọ́n ẹ lé. Pọ́n mi lé kí n pọ́n ẹ lé o. Ọ̀rọ̀ ara wa jẹ́ kó yéra wa. Torí àríra wa la fẹ́ra wa. Èdè àìyedè kò dára